Ẹ kú lè là ń kára lé, ẹ̀rìn wá là ń kéwọ̀ ọ̀nà, bàbá ti rí ẹni bó tójọ́ mẹ́ta, ẹ kú àti là ń kí ẹni. Ẹ̀yin olólùfẹ́ wa àṣà, ẹ kú dédé àkókò yìí níbikíbi tí ètò yìí láǹfààní àti ìfẹ́ dé. Ẹ káàbọ̀ sórí àtúntò àwọn àṣìpa òwe. Mi Ìyáàfin Àlàkẹ́ Onírèsé, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ìyàwó yín. Màmá láǹfààní àti mọ mú àwọn òwe ọ̀hún wá fún yín lọ́kọ̀ọ̀kan tá a mọ̀ túntò tí ó lè fi máa yé gbogbo wa. Òwe wo la wá ń pè ní ọjọ́ ìní? Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Bá ṣe ń sábà pa òwe yìí nì, ṣùgbọ́n àṣìpa òwe ni èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, ṣé lóòótọ́ ni pé èkùrọ́ lalábàákú ẹ̀wà ni? Èmi láǹfààní àti sọ fún yín lọ́jọ́ ìní pé èkùrọ́ kọ́ lalábàákú ẹ̀wà. Èkùrọ́ yìí ṣe alábàákú ẹ̀wà. Àwọn gbólóhùn wọ̀nyí, àwọn gbólóhùn ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin ni ta ti da orí wọn pọ̀ débi pé àwa mọ bá ṣe fẹ́ tuntun wọn. Àwọn gbólóhùn ọ̀hún rèé o: èkùrọ́, ẹ̀wà, èyí tá à ń sè jẹ, èkùrọ́, ẹ̀wà. Báwo ni àwọn òwe yìí ṣe ń lọ? Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ẹ̀wà yàtọ̀ sí ẹ̀wà tá à ń jẹ. Ibi tó yẹ ká ti jọ wò ó nìí. Kí là ń pè lékùrọ́? Èkùrọ́ ni ẹyìn, ẹyìn tá a máa fi ń sebẹ̀. Tá a bá kẹ́yìn, tá a fọ epo inú ẹ̀ kúrò, kóró inú ẹ̀ yẹn là ń pè lékùrọ́. Ẹ̀wà, òun lẹ̀wà tá a máa ń sè jẹ. Níbo wá ni èkùrọ́ àti ẹ̀wà, níbo náà ti kanra wọn tán fi wá jẹ́ alábàákú ara wọn? Ṣẹ́yìn náà rí i pé kò jọra wọn. Èkùrọ́, kí là ń pè lékùrọ́? Èkùrọ́ ni kòkòrò tó máa ń yọ nínú ẹwẹ, kòkòrò tẹ́wẹ́ máa ń bí, tó máa ń ṣokùnfà ohun tí a fi máa ń kó ata sínú ẹwẹ, wípé kó má fi bí kòkòrò. Kòkòrò yẹn tẹ́wẹ́ máa ń bí, òun la máa ń pè ní èkùrọ́. Èkùrọ́ yẹn, òun lalábàákú ẹ̀wà, nítorí pé ẹ̀wà ní máa ń jẹ, inú ẹ̀wà ní dẹ̀ máa ń parí ayé ẹ̀ sí. Náà fi máa ń ní èkùrọ́ lalábàákú ẹ̀wà, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ṣùgbọ́n báwo lèkùrọ́ ṣe wá jẹ́ alábàákú ẹ̀wà? Ṣé ẹ mọ̀ pé ní ayé àtijọ́, èkùrọ́ làwọn bàbá wa fi máa ń ṣe àwọn oríṣiríṣi àdí, àdí àgbọn, àdí ṣoṣo àti àwọn àdí yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àdí yẹn làwọn ìyá wa fi máa ń para láyé àtijọ́, lára wọn fi máa ń dán sómúsómú, náà máa ń yáyì, náà máa ń rẹwà. Ibẹ̀ ni gbólóhùn èkùrọ́ lalábàákú ẹ̀wà ti jáde. Ǹjẹ́ ẹ̀yin èèyàn mi, ṣé ó ti yé wa báyìí? Ẹ jẹ́ ká tún òwe yẹn pa, ká mọ̀ pa dáadáa, ká lè fi gbé àṣà Yorùbá lárugẹ. Kò ní jù báyìí lọ lọ́jọ́ tòní, ṣùgbọ́n a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ǹjẹ́ tí ẹ̀yin náà bá ní àwọn àṣìpa òwe kan tàbí àwọn ọ̀rọ̀ kan tá lè fi kọ́gbọ́n tàbí nǹkan kan lẹ́yìn ní tẹ́ fẹ́ bá wa sọ, ẹ lè kọ̀wé sí mi lórí àwọn òǹkà tí mo fi sójú fọ́nrán yìí. Ojúmọ́ ire o, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ayọ̀ fún gbogbo wa.